Subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojú bá ṣe òkun lára àgbà tó wá. Ìgbogbo ní láyé ọ̀rẹ́ tó lọ lókùnkùn. Owó ní bàbá ìdí ọ̀rọ̀ àrà láéláé. Ọlọ́run máa ń fẹ́ ṣe kí òun kò tó ní sí wa. Sáàtì máa ń fẹ́ ṣe kí òun kò tó ní sí wa. Sáàtì máa ń fẹ́ ṣe kí òun kò tó ní sí wa. Torí ilé tọ́lọ́ ń bọ̀ làwọn ìyá rẹ̀ sí.
Wọ́n ní ká dáná dúró kí Naira Marley, kí Naira Marley kó kọrin. Ilé ìwọ̀n tákùn ìkàlẹ̀ wọ̀ṣọ́. Àpàṣẹ ọ̀gá báwo tí mi mò ń bọ̀. Apàṣẹ kò wù kálẹ̀.
Ìsàlà oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Àgbẹ̀yọ̀jọ̀ oríṣiríṣi nǹkan ló ń bẹ́ẹ̀.
After one, original banana star. After one, oh yeah. After one.
Ìjọba wa, àwọn náà ṣàkóso bàbá. Òjò tó wọ̀ ní Ìbàdàn ló ká pátá. Ìgbà tó jó wọn dáadáa ló fọ́ pátá. Àbúrò náà kà sí. Sẹ́kọ̀ọ́ mi yọ sí. Ọmọ tó sọ, wáyà tí a kì í kọ́ sí. Sílẹ̀ wá gáàsì. Lókè kò tó sùn mọ́lẹ̀. Ìbámu Jésù nìwọ̀. Lẹ́sẹ̀ kò tó sùn mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tó sùn mọ́lẹ̀. Tó sùn mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tó sùn mọ́lẹ̀. Apàṣẹ tó
Congratulations once more. Èèyàn aláṣọ ló ní bá so. Bí bá bójú ẹ̀ ní òkú ọ̀rẹ́ ní yàrá mi àná bí ó bá sùn. Tó ní àkùrọ̀ ọ̀rọ̀. Àràfẹ́ yá dáadáa. Èmi aláṣọ torí. Ọmọ àwọn ará àdókò. Máa sí lára dáadáa. Ilé pèsè ògbọ́n. Ìgbèrè ọ̀gá ọ̀gá wa ìdè mi máa ń ṣá. Ebi ṣàkọlá àkọ́kọ́ lọ́wọ́ gbé bá a sọ. Èsì tó bá délé bá tó ga àwọn ìdè mi máa ń ṣá. Ọ̀rọ̀ dáadáa. Àwọn ọ̀gá lórí lẹ́yìn. Àwọn tó bá lórí lẹ́yìn tí wọ́n lọ́kọ̀ sí wá. Kí ló ló ṣe bọ́ sí? Òun ní gbọ̀gbọ̀. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá bá. Àjọ tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá. Ṣé bàtú ọjọ́ ẹ̀kọ́? Aláàbò ọjọ́ ẹ̀kọ́ yẹ. Bàtú bàtú ẹ̀ka bàtú àyíká. Bàtú Chicago. Èmi àti ládùúgbò ìpàdé. Àwọn ọmọ
Face TV wòsùwòbí.